Wà ní life báyìí, ó lè máa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn iná tí ni wọ́n ti ń wẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ti bọ́ sọ́wọ́. Ẹnìkan pè mí, ó dàbí Amẹ́ríkà ni ẹni yẹn wà. Ẹni yẹn ní owó níbi tó ní owó dé. Little problem lásán, kò sí wẹ́, ẹ má jẹ́ kí n sọ pé little problem, nǹkan kékeré níkàn rárá ń da ẹni yẹn láàmú. Ọ̀rẹ́ rẹ̀ gan ìlọ́lọ́ fi páàsì rẹ̀ lẹ̀ fún babaláwo, á dẹ̀ kàn mọ́ àdádágodo. Gbogbo tẹ́ni yẹn ní ní abroad pátápátá, gbogbo ẹ̀ lọ tá pátápátá. Tẹ́ni yẹn dẹdun ara rẹ̀ tí ò ní nǹkan kan mọ́. Ẹni yẹn wá padà wá sí Nàìjíríà. Nígbà tó wá sí Nàìjíríà, mo wá ń bi ẹni yẹn léèrè pé kí ló dé, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ fi ìgbà tẹ́ni yẹn ọmọ sọ báyìí, ọkàn sọkún ni. Ó ní kò yí òun. Ó ní bí wọ́n ti ń sọ pé kó wọ́n máa send owó, ó lóun ọmọ nǹkan kan mọ́. So ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá dóyún, tẹ́ bá sọ pé ah, àwọn ti rí iná sí ọ pé kinní kan tí a ń kà tí a ń àìmọye format tí mo fi sílẹ̀, wọ́n ti tẹ́ ẹ mọ́ ìṣẹ̀ṣe gan, wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ jẹ́, tẹ́ pé gbogbo nǹkan ti dàrú. Irú tí Mr. AB Miracle tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn, tí wọ́n sọ wípé kì í ṣe gbogbo èèyàn ní oògùn lè mú. Ah, Ọlọ́run má dà á láàmú, oògùn mú yẹn. A ṣe ń sọ fún yẹn wípé kó máa bọ̀ láti ìlú òyìnbó, kó máa bọ̀ wálé, bó tó dẹ̀ mọ rọ́ọ̀sì bọ̀ gbogbo, yóò yàwó flight ní o, yóò book ticket, yóò máa ṣe gbogbo ẹ̀ wèrèwèrè ni. Kò sẹ́ni tó oògùn ò lè mú o. Ọlọ́run bá mọ́jà bọ́ sọ́wọ́ ayé.
Àmín Jésù.
Ìgbẹ́ ẹlẹ́dẹ̀ lásán, ìgbẹ́ ẹlẹ́dẹ̀ lásán yóò mú yẹn wálé láti ìlú òyìnbó. Tí wọ́n bá yẹ mọ orúkọ rẹ̀, orúkọ rẹ̀, orúkọ ìyá rẹ̀ pẹ̀lú àwòrán rẹ̀ lásán. Tí wọ́n bá wá sa nǹkan sí yẹn tí nǹkan ọ̀bà mú, bóyá ó tẹ fẹsẹ̀ ẹ̀yìn ó fi tilé, tó bá sì fẹsẹ̀ ẹ̀yìn gan tilé gan, a jẹ́ pé oògùn tí ẹ̀ sàn kò jẹ́ dáadáa ni, yóò sì mú. So ṣùgbọ́n gbogbo nǹkan yẹn, kọ́nà ọba kó ṣàánú fún wa, kó má dà wá láàmú. Nǹkan jura wọn lọ, kéèyàn máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o. Ọ̀pọ̀lọpọ̀ gan tó bá lọ sọ́dọ̀ babaláwo, àbò oníṣègùn, àbọ̀dọ̀ pásítọ̀, gbogbo òṣòro rẹ̀ òun gan yóò bí mo ṣe sọ di ẹdun arinlẹ̀, òun gan yóò ti analyse ẹ̀ fún mọ́ bá máa sọ̀rọ̀ pé à nǹkan báyìí ní kẹ́nẹ́rì. Ẹni tó wẹjú tó jẹ́ babaláwo, nínú 100%, nínú 100, ẹni tó bá wẹjú dáadáa tó jẹ́ babaláwo àbò oníṣègùn tó mú, tipátipá ló fi rí 50% o. Tó jẹ́ babaláwo tó gbójú, tipátipá ló fi rí 50. Bàràbàrà lèèyàn máa rí. Kò sí ẹni tó mọ̀ tán. Ọlẹ́dùnmarè ò fìdí ayé han gbogbo èèyàn tán. Ìgbìyànjú ìlú ń kálukú nìkan gbà. Ọlọ́run ní jẹ́ ká bọ́ sọ́wọ́ ẹni tí wọ́n sọ wá di ẹdun arinlẹ̀. Tẹ́ ẹ bá sọ pé ẹnìkan ó rí lórí social media, ó sọ pé ah, nǹkan báyìí ní í ṣe ọ́, kíní nǹkan báyìí ní í ṣe ọ́, obìnrin ní máa ń tètè fọ́ sírú trap báyẹn. Torí tí obìnrin bá ti wọ́n gbọ́, ah, kíní yìí bàbá confam ni, kíní kan ṣe kíní kan ni, irọ́ dẹ̀ ni. Ẹnìkan wá láti Àbújá sọ́dọ̀ mi ní èní, ó ní ṣé mo máa yẹ nǹkan wò? Mo ní nǹkan tẹ́ ẹ bá bá wá ìnìkan ẹ̀ sọ. Ó lọ sọ́dọ̀ pásítọ̀ kan, wọ́n sọ pé kinní kan báyìí ní í ṣe ohun tó rí náà rí ohun tó ṣe kinní. Mo ní sẹ́ gbọ́, mo ní rọ́ pátápátá lọ́wọ́ à ń bẹ̀. A ní owó tí pásítọ̀ yẹn tó ti gbà lọ́wọ́ àwọn, á ló ní ó lé ní ₦3.5 million. Mo ní kí ni ń ṣe nínú ara ten náírà ṣé à ń sọ pẹ́sàn fún yín ni, ṣé ẹyọ kan yín ni lẹ́fí ná three point abẹ́ ẹ̀ mọ iye owó tẹ́ ẹ pé yẹn, tó sì jẹ́ pé yín tí ń ṣe wọ́n, tí ń ṣe wọ́n. Ọlọ́run bá mọ́ dà wá láàmú, mọ́ ọ gbọ́dọ̀ ná ₦10,000 lórí nǹkan tí ń ṣe wọ́n. Ṣùgbọ́n ìgbà tí jẹ́ pé pásítọ̀ wọn ni, tí wọ́n bá ti ṣe é bàràkàtà bàràkàtà búyà bá ẹ̀ ń bá sẹ́ ẹnì kankan jẹ́ o kọ́, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń gbọ́ nǹkan tí mo sọ, mo sì máa sọ ìwé dọ́là àtọ̀sí ń ta àìmọye tí n bá sọ̀rọ̀, tí n bá wà program, tí n bá sọ̀rọ̀ mi, àìmọye pásítọ̀, babaláwo, oníṣègùn tí ó pè tí mo máa sọ pé àwọn nǹkan tó ń sọ yìí kí n má máa sọ ní live program. Ok, ṣé ká wá máa parọ́ ni? Ká má parọ́, ẹ jẹ́ ká sòótọ́. Fúrọ́ níyì ẹ̀tẹ́ ni máa ń padà mú wá. Ẹ dẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa ti táwọn obìnrin tí wọ́n ń ṣe ní UK, London, tí ń dọ́gbọ́n gbalé, tí ń gba gbogbo ẹ̀, kò sí rọ́ńbẹ́. Mo ní irú case bẹ́ẹ̀ bíi mẹ́ta mẹ́rin lọ́dọ̀ tó ti lé ọkọ rẹ̀ gan jáde kúrò nílé. Mo ní irú ìgbésí ayé wo ni wọ́n ń gbé ní ibẹ̀ yẹn? Unlikely kẹ́ni yẹn náà kọ́ mọ́ ẹgbọ́n mi báyìí. Mo ní irú life wo ni ẹ ń gbé bẹ̀ yẹn? Ó ní ìyàwó òun, ó ní yóò sọ pé kóun jíde, kó jíde kó lórí bẹ́ẹ̀, ọlọ́dọ̀ ọ̀rẹ́ òun lòun gbé. Ó ní ilé tó ń fi owó ara àwọn rà.
Ọmọ tó ń bí fúnra òun. Ah, mo ní oríṣiríṣi ní òfin ìlú bẹ́ẹ̀. Ẹni yẹn sọ wípé òun ò fẹ́ kí nǹkan kan ṣe obìnrin yẹn, wípé òun dẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Nàìjíríà náà ni ó, obìnrin tó fẹ́ láti Nàìjíríà, tó fi owó ara rẹ̀ tó fi gbé wọlé, tó wá di ọkọ sí nígbà tó di wàhálà, tó wà wá gbéra kó nínú ilé tó fowó rẹ̀ gbà, tó ń lọ gbé ní ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀. So kọ́lọ́ ọba kọ́ ṣàánú fún wa, kọ́ mọ́ dà wá láàmú. So kò sí wàhálà. Ab miracle.
Ìwé dọ̀là, ṣé babaláwo lẹ́yìn?
Èmi ẹ̀ ṣe babaláwo o, oníṣègùn lèmi, oníṣègùn lèmi.
Kí lẹ́yìn?
Ẹ rí i pé tá a bá ń sọ̀rọ̀ pé ọ̀tọ̀ ń babaláwo, ọ̀tọ̀ lóníṣègùn, ọ̀tọ̀ ní adáhunṣe, ṣùgbọ́n nowadays ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti kó àwọn nǹkan yìí, wọ́n ti kó pọ̀ mọ́ra wọn. Èèyàn kan ó lè sọ pé a rí babaláwo tó sọ pé àáfàá lòun, babaláwo tó ní pásítọ̀ lòun. Nǹkan bẹ́ẹ̀ nílé ayé tá a wà yìí, kọ́ lọ́ọ́ ọba kó ṣàánú fún wọn.
Kí ni ìyàtọ̀ nínú babaláwo àti oníṣègùn?
Yóò dáa fún yín. Ṣé ẹ rí babaláwo? Babaláwo ni máa ń da ọ̀pẹ̀lẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ ni babaláwo máa ń dà, ẹni tó kó sínú ọ̀pọ̀. Ṣé ẹ rí oníṣègùn? Oníṣègùn àwọn máa da 16. Ṣé ẹni tí mo sọ yé? Ṣùgbọ́n ẹni tó bá lọ sọ́dọ̀ babaláwo
Èwo náà ń pè lẹ́rìndínlógún? Èwo náà ń pè lẹ́rìndínlógún?
16 yẹn ni àwọn tí wọ́n máa ń lo owó ẹyọ, owó ẹ̀rọ ni wọ́n fi, ẹ ti understand, ẹ ti mọ̀ báyẹn.
Ó ti yé mi, ó ti yé mi.
Ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n nowadays ìyàtọ̀ tí ó wà tá a bá ń tú, tá a bá tú dáadáa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ gbà fúnra wọn máa sọ pé ah, babaláwo ó lágbára ju oníṣègùn lọ, oníṣègùn ó lágbára ju babaláwo lọ. Ok, adáǹṣe wa ń kọ́? Àwọn kan náà ládáǹṣe, àwọn èsì babaláwo.
Àwọn wo ládàá ṣe?
Àwọn adáǹṣe yẹn, àwọn súnmọ́, á súnmọ́ babaláwo, á súnmọ́ oníṣègùn, ṣùgbọ́n mo ò fi ṣiṣẹ́. Oògùn tí wọ́n bá ń ṣe, oògùn tí wọ́n bá ń sọ, àwọn ọmọ fetí kọ, àwọn lè padà sí fún èèyàn lẹ́yìn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ti dàrú. Kò yé wọn.
Àwọn tó máa ń tẹ iyanrìn ńkọ́? Àwọn babaláwo kan wà tó ń tẹ iyanrìn.
Babaláwo èé tẹyanrìn, àwọn àfáàní àmọ́ tẹyanrìn.
No, àwọn babaláwo kan máa ń tẹ iyanrìn o.
419 ni.
Ohun tí mo fẹ́ mọ̀ ni.
Ń gbọ́dọ̀ pátá. Ẹ bá rí babaláwo kan tó bá gbé yanrìn tí bá ń sọ pé tí bá ń tẹ̀ nǹkan tí ń fọ, irọ́ ni, irọ́ ni. Ẹ̀yin babaláwo àbí kẹ́nẹ́tà ẹ bá wà lọ́la àbá àfa, ẹ má bínú, ìbáṣẹ yín jẹ́ o. Dìmá lọ fẹ́ tì mí, dìmá lọ fẹ́ tì mí lọ bí tí ọ̀yà kí tí ì fẹ́ lọ lálẹ́, tí ì fẹ́ lọ lálẹ́ yìí o.
Àwọn wo ló ń tẹ iyanrìn? Mi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn sà. Àwọn wo ló ń tẹ iyanrìn?
Àwọn àáfàá.
Daddy, àwọn wo ló ń tẹ iyanrìn?
Àwọn oníjálàbí, àwọn àáfàá oníjálàbí, àwọn ni wọ́n máa ń tẹ̀yẹ̀rìn.
Mi ò gbọ́ dáadáa. Ẹ̀hẹ́, mọ̀ pé àwọn fa ẹ̀hẹ́ àwọn ló máa ń ṣe.
Àwọn ni wọ́n máa ń tẹ̀yẹ̀rìn, ni wọ́n máa ń tẹ̀yẹ̀rìn. Babaláwo ọ̀pẹ̀lẹ̀ ni babaláwo máa ń dà. Oníṣègùn 16 ní tiwọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ á ti fọ́jú kínní pọ̀ mọ́ra wọn. So kọ́lọ́ọ̀bá kọ́ má dà wá.
Ewé dọ́là, ewé dọ́là, Ewé dọ́là, ewé dọ́là. Ẹ̀kọ́ la fẹ́ kọ́ mí lálẹ́ yìí, so ẹ máa farabalẹ̀. Àwọn kan wà tó máa ń wo àtẹ́lẹwọ́, tó kàn máa sọ gbólóhùn sínú àtẹ́lẹwọ́. Ta lọ wọ́n yẹn?
Dìmáà ṣe é ráwọn tí wọ́n bá, àwọn kan ń bẹ tí wọ́n mọ̀ wo àtẹ́lẹwọ́ èèyàn, tí wọ́n mú àtẹ́lẹ ẹ mọ̀ mọ́ pé ẹ mọ̀ ẹ gbọ́, ẹ mọ̀ ẹ gbọ́.
Wọ́n dẹ̀ máa sọ wọ́n dẹ̀ máa sọ gbólóhùn sí i.
Ah, Elédùmarè ìbà rẹ o. Ṣe rí, kò sí ẹni tí ò lè wo àtẹ́lẹwọ́ èèyàn tí ó mọ̀ pé gbólóhùn sí. Téèyàn bá wà lọ́dún èèyàn, tálejò bá wá èèyàn wá, tí ẹ dó báyìí tí ẹ ń wo àtẹ́lẹwọ́ rẹ, babaláwo lè wo àtẹ́lẹwọ́ rẹ, oníṣègùn lè wo àtẹ́lẹwọ́ rẹ, adáǹṣe lè wo àtẹ́lẹwọ́ rẹ. Ó ní tí oníkálukú tó jẹ sínú òmò ní ń ṣiṣẹ́ dìmáà. Téèyàn bá wà níwájú èèyàn báyìí, téèyàn bá ń wò èèyàn lásán, kéèyàn ó wo ọwọ́, kéèyàn máa wo ọwọ́ èèyàn lásán, fọ́máàtì ni. Ẹ má jẹun kúrọ̀ tàn jẹ. Ṣé wá rí ọwọ́ wíwò tí ẹ ń pọ̀fọ̀, ó pín sí oríṣìí méjì. Àwọn kan bẹ mọ́ máa sọ pé àwọn ń wo ìlà ọwọ́ mọ́ ọmọ nǹkan kan, irọ́ ni. Àwọn kan bẹ mọ́ sọ pé àwọn ń wo ọ̀la ọwọ́, wọ́n ń pọ̀fọ̀, wọ́n ń pọ̀fọ̀, wọ́n ń pègèdè, irọ́ ni. Èyí tí wọ́n fẹ́ sọ ti wà nù wọn, òmò tí wọ́n jẹ sínú, ó ti ń sọ tí ẹni tó wà wájú wọn tó bá wá, ó ti ń sọ fún wọn, wọ́n ti ń mọ̀. Òmò ń bẹ dáadáa tó dájú. Ẹni tó wá mọ gbogbo nǹkan tí ń sọ, tó rí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, ó lè mọ́ ní solúsàn tó lè ṣe sí o. Sẹ́yìn tí mo sọ yé, ìwọ tó lọ sọ́dọ̀ èèyàn nísìnyí, ọ̀dọ̀dọ̀ babaláwo yẹn, ọ̀dọ̀dọ̀ oníṣègùn yẹn, ó sọ wípé ah, ẹni yìí ó gbóná.
Confam ni ẹni ìgbóná, right? Ó lè rí náà rí gbogbo nǹkan tí ń ṣe ọ́. Ẹjọ́ só ní solution sí sọ́mọ tó lè ṣe sí. Àìmọye babaláwo, àìmọye oníṣègùn, pásítọ̀, gbogbo ẹ̀ mọ́ra wọn bá ń tọ́jà pé àjọ mọ́ ń wà. Ẹ má jẹ́ ń lọ síbẹ̀ yẹn dì máa Ọlọ́run lè dá wà láàmú sẹ́ẹ̀dọ́ bó ṣe jẹ́nu pé èèyàn ń wo ọwọ́, pé èèyàn ń wo ọwọ́, òun mọ̀ ni.
Nǹkan tèmi mọ̀ ni pé Ọlọ́run máa ń ní sùúrù.
Ìmọ̀ wà.
Èèyàn gbọ́dọ̀ lọ tọ́jà anybody. Ọlọ́run gan ò lè tiẹ̀ ìjọba kí ọ lọ sí tírélà lójú tírélà kó a máa ní pé ó yá pé èyí lórúkọ kinní kan, ó yá dúró. So oníkálukú ló ní nǹkan tó ń ṣe. Everybody respect nǹkan tó oníkálukú bá ń ṣe. Òun lèmi mọ̀ torí Ọlọ́run ní sùúrù gan. Ìyá yá ti jẹ orí ẹ̀ pa báyìí tó bá lọ try pé èèyàn kò lè ṣe kinní kan. Oògùn wà o. Ẹ tó bá ní kò sóògùn, wọn ti gbé oògùn wà. Ọlọ́run dẹ̀ bá ní sùúrù gan kí wọ́n máa pé torí ẹ̀sìn kan kó wá lọ fojú kí wọ́n fojú
Ewé dọ́là. Ewé dọ́là.
Dìímà.
tẹ́ńbẹ́lẹ́ kan kọ́lọ̀ ṣàánú wa.
Tí ọmọkùnrin bá jáde tó ń rìn lọ, tó ń lọ ibì kan, tó wá dé ọ̀nà tọ́nà yẹn dojúrú, ọwọ́ kan wà tó jẹ́ pé gbólóhùn lásán náà máa sọ, tọ́nà yẹn dẹ̀ fi máa là.
Téèyàn bá ń lọ síbì kan
Irú ọmọ wo lọ́wọ́ yẹn? Ṣé babaláwo ni wọ́n àbí kí ni wọ́n? Gbólóhùn lásán náà máa wọ́n ní láti dọ̀pẹ̀lẹ̀, wọ́n ní láti dà kankan lọ anybody.
Ọ̀sẹ̀
Gbólóhùn lásán náà máa sọ.
Ẹ máa gbọ́, ẹni èèyàn ń lọ síbì kan, èèyàn ń lọ síbì kan, ibi téèyàn wá ń lọ yẹn, ọ̀nà wá dàrú àbí nǹkan kan ṣẹlẹ̀ àbí Yorùbá yẹn ò yé.
Nǹkan dé pé ó pàdé òun armed robber, ó pàdé òun ayakìlà, wọ́n yìnbọn, wọ́n ṣe everything.
Kì í sẹ́rí Sẹ́rí nǹkan tẹ́ ń sọ yẹn, nǹkan tẹ́ ń sọ yẹn, kì í ṣe babaláwo, kì í ṣe oníṣègùn.
Ẹ̀yìn ò dẹ̀ ṣe padà sí.
Ẹni tí èsè babaláwo, tí èsè oníṣègùn, tí èsè pásítọ̀, tí èsè àfáà, ó lè lò ó. Ohun tó ń kálukú mọ̀, ohun tó gùn tí ò lópin ni wọ́n ń pè lóògùn. Àwọn bàbá wa, wọ́n máa ń ṣe òrùka kan. Tí òrùka yẹn bá wà lọ́wọ́ èèyàn, tí wọ́n bá fi òrùka yẹn sọ́wọ́ nígbà ayé àwọn bàbá wa, gẹ́gẹ́ bá a ṣe bá lọ́wọ́ wọn tí wọ́n máa ń sọ, téèyàn bá ń lọ síbì kan báyẹn, tí wàhálà bá ṣẹlẹ̀ lójú ọ̀nà, wọ́n ń pààyàn ni o, wọ́n ń gèèyàn ládàá ní, ẹ̀ sọ pé àwọn armed robber wà lójú ọ̀nà, wọ́n ń ṣe nǹkan kan ni o. Mo fi ọba tó ní ẹ̀mí mi tí ó pa mí tí ó jí mi, mo fi búra. Ẹn tó tẹ̀lé èèyàn, wọ́n lè ṣe ní nǹkan kan o. Àwọn ibi wàhálà wáyà, àwọn náà ni wọ́n sọ pé ọyẹ ìgbà báyìí, ẹ má ẹ̀yìn ìgbà báyìí tán, ẹ jẹ́ ní báyìí ó kọjá. Àṣírí táwọn bàbá fi máa ń gbáyé ni. Ẹlòmíì ó lè jẹ́ pé gbólóhùn ẹni ó lò. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé àwọn bàbá wa, àwọn máa fi àwọn nǹkan yẹn máa fi ṣọ́ra nígbà wọn. Àwọn ẹbí oògùn mọ́ra mẹ́ẹ̀ẹ́sọ kẹ́ni kan, ẹjọ́ atare lásán ni wọ́n dà sẹ́nu. Ìgbà náà tí wọ́n bá ti dà sẹ́nu ni wọ́n máa sọ pé kése ní rẹ́yìn ayé, igi ìgbàlẹ̀ ní rẹ́yìn atọ́kùn, bó tútù bá pa ó ka àdán, igba ọbẹ̀ ní gbakú rẹ̀ kú. Ìsọkùnrin, ìsobìnrin, ìsọmọdé, ìsàgbà ní bá ń robí sẹ́mi lágbájá ọmọ lágbájá, ibi dandan ni kọ́ mọ bá wọn. Àwọn ọmọ tú dànù lójú wíńdò gbà àwọn èdè nǹkan mọ́ra. Àyájọ́ tí mo pè yẹn, ó burú tó ṣe wípé èèyàn gbọ́dọ̀ máa lò kí wọ́n máa ṣàṣìyàn àjálù burúkú ọmọ jálù nínú ilé yẹn ni. So nǹkan ìṣọ́ra lóríṣiríṣi táwọn bàbá wa máa ń lò ọ̀pọ̀. Ìyẹn babaláwo lè lò, oníṣègùn lè lò, adáhunṣe lè lò, ẹni tí èsè nǹkan kan, pásítọ̀ lè lò, wòlíì lè lò. Bó ṣe lọ́nu, kì í ṣe pé àwọn kan náà sọ wípé àìmọye tí èsè babaláwo, tí èsè oníṣègùn, tí èsè pásítọ̀, tó yẹ pé kò ń wọ̀n lẹ́sìn kankan, ó lágbára jàpáàrà lọ, ó lóògùn gan.
Ultimate clothing, ṣé babaláwo ni wọ́n ní kan ṣe hun?
Torí
Ewé dọ́là is very right. Ṣé ìwọ jẹ́ bí babaláwo?
So kò ó ní agbára ẹlòmíì tí èsè babaláwo, tí èsè oníṣègùn, ó ní agbára.
Ṣàwọn náà ọkọ sọ is right, is right. Do you want to come up, Ultimate? Do you want to come up?
Ṣé so tí èsè babaláwo, ó lágbára ju oníṣègùn, ó lágbára ju babaláwo, ó lágbára ju ẹlòmíì gan lọ. So òun ti rìn nínú ayé, ó ti jẹ gbogbo ẹ̀ mọ́ra wọn, ó ti gba àwọn nǹkan tó wà lọ́wọ́ àwọn bàbá yẹn, ìlò ń fi mí ní ń lò.
Dima, ẹ jẹ́ kí mi drop, kẹ́ gbé Ultimate yẹn gòkè.
Má dà lóhùn jàre.
Màá wà ní comment section.
Ok, ewé dọ́là, ìlú wo lẹ́yìn wà?
Ọ̀ṣun State ni mo wà ó, nílùú Ilé Ogbó.
Daddy Ewé Dọ́là, mo fẹ́ bèrè nǹkan kan. Mo ní incident kan, ẹni ọpọlọ ó wà nínú wọn ti bọnú ìgò. So kí làwọn kí ló lò fún orúkọ bẹ́ẹ̀ yẹn? Ọjọ́ yẹn we were just laughing.
Wọ́n ti èèyàn bọ́nú ògo.
So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa pè sínú ẹ̀ ní àbí?
Á pe ẹlẹ́dàá rẹ̀ wọbẹ̀ ni.
Ó ń bẹ dáadáa. Ọlọ́run má jẹ́ ká, Ọlọ́run má fi á lẹ̀ o.
So àwọn èèyàn tó máa ń rí, àwọn èèyàn máa rí bíi the same thing ni wọ́n máa rí bó ṣe rí yẹn. Bẹ́ẹ̀ lẹ́dàá yẹn ló wà ń bẹ, àbí?
Mo ṣe rí bóyá orí comedy, bóyá comedy lẹ rí, comedy àbí kí mo máa ṣe lórí social media, mo máa fi kíní.
No, real life. It's not comedy o.
Ẹ rí ẹni yẹn ní ní real life, wọ́n gbé sínú ògò tẹ́yìn náà ń wò báyìí.
It's not comedy o. No, kì í ṣe èèyàn, àní animal, ọ̀pọ̀lọ́, àwọn kan animals nínú ẹ̀, inú ògùn kékeré, and you now wonder that how did it get inside.
Ẹ wo, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kan. Ah, irú tẹ́ ń bí mi, ẹ má jẹ́ kí n mọ̀ máa pè mí kóríṣiríṣi èpè ọmọ máa wọlé. Ṣé ẹ rí i pé wọ́n ń gbé nǹkan náà gò? Ẹ rí igi ẹ lè gbé bí ẹ lè gbé àgbélébù tí mo gbé sínú ìgò gan, ẹran tó bá ṣe bí ọ̀pọ̀lọ́ ń sìn, ọ̀gà àbí nǹkan kan, òrí ni wọ́n mú.
Bàbá yìí ṣiṣẹ́ yín.
Tí wọ́n bá ti mú òrí, tí wọ́n bá ti fi pa lára pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè, ẹni tẹ́yìn náà lè dánwò fúnra yín ni tẹ́ ẹ lè ṣe fúnra yín. Ṣùgbọ́n Jésù, ẹ má jẹ́ kí n lọ síbẹ̀.
So àwọn tó ń àgbélébù yẹn náà, àwọn tó ń àgbélébù yẹn náà
Jesus, Jesus Mama. Jesus Mama.
Ẹ má jẹ́ kí n lọ síbẹ̀. Ẹ má jẹ́ kí n lọ síbẹ̀.
Jesus Mama, tẹ́ bá fẹ́ gbé èèyàn sínú ògò, ebi miracle ní kẹ́ ẹ gbé o.
Jẹ́rí sà, ẹni sùúrù, jẹ́rí tẹ bá ń ṣe ẹni sùúrù.
Kò ṣe é gbélé mi, ọmọ Ìjẹ̀bú ni mí. Ah,
Ìjẹ̀bú lèmi náà náà when you are
Kí lè bí miracle ṣe fún yín tó tó yìí? Ẹ kálẹ́ o.
Àjọ gbọ́ báyìí, sọ pé Ìjẹ̀bú lọ́wọ́ náà o.
No, bàbá.
Ìjẹ̀bú ni you come from, we don't come from different backgrounds.
Agboolé àràkọ gúdù mo ti wà.
Everybody ló ní àwọn kan bẹ́ẹ̀ yẹn ní background ẹ̀.
Kọ́ má gbé mi sínú ògò, kọ́ ṣàánú mi o.
Now
Ọ̀gbẹ́ni.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o, kí gbogbo ilé o, mo kí everybody, ẹ kálẹ́, ẹ kálẹ́ o.
Mo ṣẹ̀ṣẹ̀ bọ́nù kan ní, ẹ ṣàánú mi o.
Ẹ̀rù tí bà yìí.
Èmi ò lè wọ̀gbìn láéláé.
Ẹ̀rù ń bà mí o.
Ó jábọ́ kò fọ́
Ẹbí miracle, ẹ̀rù tí bà yìí.
Mo ṣẹ̀ bọ́nù kan ní o.
Èmi ò tiẹ̀ èmi ò tiẹ̀ èmi ò èmi ò kì í dúró lórí platform tó ti ń ríran
Tìmá tó lọ wọnú mi o.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
nǹkan tí
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó kọ́ Ẹ jẹ́ kí respect Mr.
Ah, èmi ò kì í dúró.
Tí bá ti tí bá ti rí pé kinní kan àìsí kinní kan báyìí, mo ti scroll up ní tèmi.
Adedola ká má ṣe bẹ́ẹ̀ fún
Ah, ọ̀rọ̀ tí
So ṣe mọ̀ when you are
Parọ́ tán àwọn èèyàn máa deceive àwọn
Ẹ̀rù tí
looking
èèyàn.
bà ẹbí. Ọgbẹ́ ẹ̀rù tí bà yìí.
àìròbá àìròbodò
Daddy
Ẹ̀rù tí ń bà mí o. Ká má lọ gbé mi sínú ìgò, mo ṣẹ̀ bọ́nù kan ní o.
Irọ́ ni Irọ́ ni bàbá wò.
Ẹ ṣàánú mi o.
Daddy lẹ̀rú Daddy
Ìmọ̀ ẹ̀rù tí ẹ ṣe náà wá ń bẹ̀rù.
Ẹ ti
Daddy ṣe fẹ́ máa sọ pé kò sí kankan, ẹ lè fẹ́ sọ̀rọ̀, ẹ lè fẹ́ sọ̀rọ̀.
Ah, Mr. Mr.
Ẹ ti jàjẹsára náà dìmọ̀.
Ṣèyí, mo fẹ́ gbé sínú go Mr. Ṣèyí, mo fẹ́ gbé sínú go sí ewé dọ́là.
Ẹ́
Ẹ ti jàjẹsára náà.
Àríkẹ́, kí ló sọ?
Ìgbà la máa pa ẹnìkan kì í pa wò.
Mo ní ẹ ti jàjẹsára náà.
Ah, mo jàjẹ sára tó
Bàbá bàbá
Ẹbí tí bá
ojú gbígbé sínú ìgò, èmi ò tí jàjẹ sára tó gbé sínú ìgò.
ewé dọ́là, ọkùnrin tó wà lókè yẹn gbà ìyàwó mi.
Báyà lè ṣe bẹ́ẹ̀ fún yín sà.
Ah, àwọn tó gbà wá.
Dìmá ṣe gbọ́ ṣe fẹ́ gbọ́ tí bí miracle sọ.
Kí ló sọ?
Ultimate ultimate slot wọ́n á sọra wọn di hype man nínú
Ẹ gbọ́ tí bí miracle sọ ni.
Ó lọ fẹ́ gbé sínú ìgò.
comment section.
Kí ni Mr. Ab sọ?
Ab Miracle, ab miracle ní èmi lòun fẹ́ gbé sínú gbogbo lẹ́tọ́ wọn pé igbá ló máa pa ẹnìkan kì í pa wò.
Àgbọ̀.
Bẹ́ẹ̀ ni o. Ó yẹ kó mọ̀ pé inú ebi miracle tí ì dùn sí ẹ náà.
Ìgbà tẹ́yìn náà bá wọn dùyàwó, ẹ bá wọn dùyàwó, wọn á gbé sínú gò.
Ó yẹ kó mọ̀ pé inú ò tí ì dùn sí ẹ.
Wọn bá wọn dùyàwó, wọn gbàyàwó ni.
Èmi gbé tán nìyà.
Ewé dọ̀là ní ilé ogbó lẹ́wà àbí?
Kò tiẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni, ilé odò. Ẹ jẹ́ kí n ẹ sẹ́rí kí Ọlọ́run ọba kó ṣàánú wa o.
Àmì Jésù.
Ayé téèyàn wà yìí, èèyàn gbọ́dọ̀ gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bọ́ sínú trap tó yẹ pé àti bọ́m̀bẹ̀ rẹ̀ ó le gan.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kan ṣẹlẹ̀ recent, ó ti tó bí ọ̀sẹ̀ kan sìn, mò ń lọ sí Badagry. Mo fẹ́ lọ rí ẹnìkan ní Badagry lọ́jọ́ yẹn ni. Mo múra, mo lọ inú mọ́tò tá a jọ wà, á ní kí pásítọ̀ yẹn kí wọ́n gbàdúrà fa, wọ́n dẹ̀ gbàdúrà, ẹ gbàdúrà.